Ó ní nǹkan kan wọlé sí bọ̀dẹ́ yẹn lára.
Bẹ́ẹ̀ni.
Ṣóhun rẹ̀, kí lorúkọ tiẹ̀? Rọ̀kìb ló ń jẹ́. Ẹ̀hẹ̀n, ó yá, mò ń gbọ́.
Nǹkan kan wá wọlé sí bí nǹkan yẹn ṣe wọlé sí wọn lọ́la. A nítorí ẹni ọkọ ní tí ẹ̀gbọ́n daddy mi fẹ́ kò gbádùn. Ẹnì kan jẹ́ sọ fún mi, Ẹniọlá, ọmọ ó máa ń bá wọn ṣerun. Ó jẹ́ àdúgbò máa ń ṣerun lọ́dọ̀. Ó jẹ́ ní pásítọ̀ ó sọ fún wọn pé ẹni tóun máa bá ṣerun nípa ìyá ọkọ máa dúró ogun wálé.
Wọ́n máa dira ogun wálé.
Bẹ́ẹ̀ ni wà. Ìgbà ni mummy wa fún àwa gba fóònù bọ̀dà Gideon, àwa fi bọ̀. Mummy wa ní pé ká lọ sọ́dọ̀ àlùlà. Ibi tá a
Ẹni yẹn jẹ́ onílù ní ṣọ́ọ̀ṣì yín?
Bẹ́ẹ̀ ni, onílù ọmọ ṣá máa ń lùlù káàkiri. Ikọ̀ wa fẹ́ wọlé sí bọ̀dà Rọ́kìbù lára. Ibi tó ti bá wa, ó wá wà pẹ̀lú àlùlà, pẹ̀lú eégún, pẹ̀lú daddy Jẹ̀ra, ìyẹn ọkọ wọn àti ọ̀gá daddy Jẹ̀ra. Èmi náà jẹ́ wà ń bẹ̀. Bí kan ṣe wọlé sí wọn lára. Mummy wa ní pé ká lọ sọ́dọ̀ church ẹ̀sùn fàjà yẹn. Ìgbà tí àlùlà ń gbé wa kọ gbé wa débẹ̀. Mummy wa sọ pé ká má parọ́ torí àlùlà sọ fún wa pé tá a bá ti débẹ̀ ká sọ pé àwọn kan lọ́wọ́n gbé wa wá. Mummy wa ní pé ká má parọ́, á jẹ́ pa. Mummy wa sọ pé jọ́ Friday a ṣáà ń bẹ mummy a fẹ́ lọ sílé. Ìgbà wa padà lọ sọ́dọ̀ àlùlà padà. Jọ́ Saturday, mummy yẹn ti jí jáde láago 4, àwa jí débẹ̀ láago 5. Mummy yẹn jẹ́ ilé wa títí títí gbà tó dé. Ó lé wa láti ọ̀sán bí ọwọ́ bí aago 1 yẹn láti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ títí ti dalẹ́. Tí mummy yẹn sọ pé kó kówó wá, kọ́ wọ́n ṣe nǹkan tí wọ́n fẹ́ lù bọ̀dà Rọ́kìbù lára. Ìkànnì ẹni tó ń yọ wọn ìyá ìyá tó wà ní àdúgbò ilé wọn.
Ó sọ̀rọ̀ mi. Ìgbà tí a bẹ mummy yẹn títí tí ṣó ti yé yín, a bẹ wọn láti àárọ̀ títí wá di alẹ́, nítorí mummy yẹn a bá wọn lé, ìyẹn ìyá ṣọ́ọ̀ṣì yẹn Ẹ tí mo pàdé lẹ́kọ̀ọ́.
Ẹ̀sìn Òfàjà tẹ̀yìn pàdé lẹ́kọ̀ọ́.
Ìgbà tí a ṣàbẹ̀ wọn títí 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 tí ìyá yìí ò ṣàdé gbọ́, àwọn èèyàn ṣàdẹ̀dẹ̀ lẹ́yìn ìgbà yẹn, wọ́n ṣàdẹ̀ bá wa bẹ̀, ilẹ̀ dẹ̀ ṣù, ibẹ̀ la wá
Torí pé òun paradà di èèyàn nígbà yẹn lójú wọn.
Ibẹ̀ la wá wá sùn. Ìgbà tó wá di ní alẹ́, àwa fẹ́ ṣe prayer. Ìyá yẹn ṣáà ń ṣe prayer fún wa, wọ́n ṣe gbogbo ẹ̀ àti ẹ̀wà èmi mi tí ẹ̀wà mọ̀ pé ìdí mi gan ni só ti rùn. Bí ìyá yẹn aṣáà ń ṣe prayer yẹn gan lọ, òun ni ìyá yẹn wá sọ pé, "Ah, ìwọ ọmọ yìí, ó wà nínú ẹgbẹ́ àjẹ́, ó yá, máa sọ̀rọ̀ lọ."
Ìgbà mo máa sọ pé mo wà ní ẹgbẹ́, mo lè sọ fún wọn pé mo wà ní ẹgbẹ́ àjẹ́, pé ọmọ school mi ló mú, ọmọ kíláàsì mi ló mú.
Láti primary 2?
Bẹ́ẹ̀ni.
Primary 5 ló wà ń sìn.
Bẹ́ẹ̀ni. Tíṣà tá ti ṣe kà tá ti dè mọ́lẹ̀. Mrs. Kẹ́hìndé, wọ́n fẹ́ mú un lọ sílùú òyìnbó, accident.
Lẹ fi pa wọ́n?
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kò pọ̀, ara wọn ti jiná.
Ara wọn ti jiná.
Kò pọ̀. Àwọn àǹtí tó ń kọ́ wa ní school, àìsàn la fi ṣe wọ́n, Mrs. Ṣótáyọ̀.
Ṣótáyọ̀?
Bẹ́ẹ̀ni, àti Bẹ́ẹ̀ni, àti Mrs.
Nínú school yín yẹn kan náà?
Àtìkù, àìsàn náà ni, àti ẹni olóbọ̀.
Ẹ fa àìsàn dè yẹn náà?
Bẹ́ẹ̀ni mà, àìsàn yẹn mẹ́ta la fi ṣe wọ́n. Ìdí ìṣẹ́jọ́ ọjọ́ ìnà mi wá mú orúkọ wọn lọ sínú ẹgbẹ́ torí ọjọ́ Monday àti Wednesday La máa ń ṣe meeting.
lẹ máa ń ṣe meeting. Níbo lẹ ti ń ṣe meeting?
Níbi ẹ̀yìn ilé ọmọ òyò níbi odò ẹran.
Ṣé lóru lẹ máa ń ṣe meeting àbọ̀sán gan?
Òru.
Báwo ló ṣe máa ń jáde tí mummy kì í mọ̀?
Tí bá ti fẹ́ jáde, tí bá ti wà rò gidi, mo máa lọ síbẹ̀.
Wàá lọ meeting, mummy ò sì ní mọ̀?
Ọ bẹ́ẹ̀ ni mà.
Ìgbà wo lẹ máa ń padà dé?
A máa padà dé láago 3.
Aago 3 òru?
Bẹ́ẹ̀ ni.
Láàjìn?
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ti wá dé ńkọ́?
Tí bá ti wá dé, kò ní mọ̀ pé mo wà ní ẹgbẹ́ àjẹ́.
Àṣírí tó fẹ́ tú fún wa nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí i?
Ọ̀kẹ́kọ̀ọ́ Ayọ̀mídé.
Ọ̀kẹ́kún Ayọ̀mídé.
Ayọ̀mídé.
Ó ti tó ọmọ ọdún mélòó báyìí?
Gbogbo àwọn tó wà ní
14 years.
14 ní ẹ báyìí.
Tẹ́jọ́ ń ṣẹgbẹ́ ní chọ́ọ̀chì ìyá yẹn.
Ìgbà táyọ̀ ń ṣe
Nínú ṣọ́ọ̀ṣì yẹn náà, ẹ tún sì láwọn ọmọ ẹgbẹ́ yín náà?
Bẹ́ẹ̀ ni, àwọn ìyá ìyá tó wà ń bẹ̀.
Ọdún kẹta tó ti ń dààmú chọ́ọ̀chì yẹn lé.
Àwọn mẹ́ta, àwọn tó wà ń bẹ̀ pọ̀. Níbi odò Níbi odò ẹ̀sùn òfàjà yẹn, mummy tó yan gàrí, tó máa yan gàrí ń bẹ̀, ọ̀rọ̀ méjì ló wà ń bẹ̀ yẹn àti inú ilé tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ó ka gbogbo wọn.
Ṣé mummy yẹn náà, àwọn náà wà nínú ẹgbẹ́ yín?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sà. Àti mummy tó wà ń bẹ̀ tó ń ta biscuit.
Àwọn náà wà nínú ẹgbẹ́?
Àwọn náà wà nínú ẹgbẹ́.
Ṣé o lè sọ orúkọ àwọn méjèèjì?
Mi ì mọ orúkọ wọn.
O ò mọ orúkọ wọn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ pé àṣírí ńlá ló ń tú yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o sì wà nínú ẹgbẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni, mo sì wà ń bẹ̀.
O sì wà nínú ẹgbẹ́ yẹn báyìí?
Bẹ́ẹ̀ ni.
In tó wá sọ yìí, ṣòro pọ́n ní mọ̀?
Ṣé o mọ̀ pé àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, àwọn atapájorí àtẹ̀dọ̀jọkan àti fúnjò róòro, àwọn ìyá yìí la máa ń pè ní àtòkèwàgbò àtilẹ̀jáwé. Gbogbo ohun tá à ń sọ ń bí wọ́n mọ̀, ṣé o gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
O mọ̀ kán mọ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ló rò kó máa ṣẹlẹ̀?
Gbogbo èèyàn ló máa gbọ́ ní gbogbo Nàìjíríà.
Gbogbo èèyàn ló fẹ́ sọ fún ní gbogbo Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, màá kó
O ò sì kọ̀ọ̀kan pa ẹ́ torí ó ṣeé ṣe kán fi ẹ́ dájọ́ o.
Bẹ́ẹ̀ni.
O kọ̀.
Bẹ́ẹ̀ni, fẹ́ yẹ kó pa mí.
Màmá, ṣó wù yín kẹ́ ẹ fojú sunkún ọmọ yìí?
Ah, mi kò wù mí o.
Kò wù yín kẹ́ ẹ fojú sunkún ọmọ yìí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Níwọ̀nba àgbà tí ò bá ti wù yín kẹ́ ẹ fojú sunkún ọmọ, nítorí àṣírí ayé ńlá ló ń tú yìí, tó bá ṣe pé lóòótọ́ ni tó ń sọ fún wa yìí.
Òótọ́ ni mo.
Èmi ní ìdánilójú pé èní ọjọ́ Friday àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá di ìjọ 4 ọjọ́ Monday, ẹ̀ tún lọ pàdé mi.
Bẹ́ẹ̀ni.
Àbí ìtọ́ ṣe lọ́jọ́ Wednesday tó kọjá ìṣòro lọ?
Mi lọ torí mi mo fẹ́ gbà tí mo sùn, ọkọ tiwọn ó pè mí ojú ó tó ọkàn tèmi wà lọ́wọ́ ọkọ wọn. Ó wá Bẹ́ẹ̀ ni, wà lọ́wọ́ ọkọ daddy wọn, daddy ẹ̀gbọ́n daddy mi.
Ọkùnrin?
Ó wá pè.
Ṣé àjẹ́ làwọn náà?
Bẹ́ẹ̀ ni mà, ó wà ní ẹgbẹ́ àjẹsà. Ó wá pè mí pé kí ó wá gbé gbá lé mi lọ́wọ́ pé kí lọ gbé sínú ojú ibi tí mummy ẹ máa gbé Bíbélì sí, kí n gbé igbá yẹn síbẹ̀.
Ìyẹn ìyá ẹ̀sìn òfàjà yẹn.
Bẹ́ẹ̀ ni, ó wá ní pé kí n gbé gbá yẹn síbẹ̀, pé tí bá ti gbé síbẹ̀, pé òun máa fún mummy yẹn lọ. Ní pé kí wá gbé ìkòkò tó hàn gbé kọ̀ tó fi ẹ̀jẹ̀ wọn àbẹ̀, ní pé kí n gbé lé mummy yẹn lórí pẹ̀lú ọmọ ọkùnrin pẹ̀lú obìnrin.
Wọ́n á sì kú.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ìpè ìyá dájú.
Ìpè ìyá dájú.
Bí ẹgbẹ́ tó wá gbélé fún wá sọ pé mi lè ṣe o, torí pé mo ti fi Bíbélì, mo ti fi ṣépè.
Ìyá ò bẹ́ǹdì.
Ó wá tún ní pé tó kù kí n gbélé mummy ẹ̀gbọ́n daddy mi lórí pẹ̀lú ọmọ wọn. Wọ́n á ní pé mi ò lè ṣe. Ìgbà tó gbélé mi lọ, bí mo ṣe lọ́jọ́ jẹ́ wà ń bẹ̀ yẹn, bó ṣe jábọ́ lọ́wọ́ mi, mo jẹ́ kó dìídì kò jábọ́ torí pé mi fẹ́ Bẹ́ẹ̀ ni, mi fẹ́ pa àwọn ẹni yẹn, ló jábọ́ lọ́wọ́ mi.
Láàárín òru yẹn náà?
Daddy wa sọ fún mi kọ̀ọ̀kan, wá sọ fún mi pé èmi ọ̀pọ̀ ọ̀ máa yí ẹ̀yìn padà sí i.
Ṣé daddy yẹn, má bínú o, ṣé alábẹ ni wọ́n nínú ẹgbẹ́ yẹn àbí onílù? Èwo náà jẹ́nu méjèèjì?
Alábẹ ni wọ́n.
Alábẹ ni wọ́n nínú ẹgbẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Torí ọkùnrin kì í dédé wà nínú ẹgbẹ́ àjẹ́ tí ò bá já lábẹ, àjọ nílùú.
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ tí máa ń ṣiṣẹ́ ìṣègùn àti Àti babaláwo.
Wọ́n tún ṣiṣẹ́ ìṣègùn. Tọ́ ọ̀rọ̀ yìí lágbára. Tó bá dọjọ́ Monday, ṣó ń lọ pàdé báyìí?
Mummy ẹ̀ sọ pé tí bá ti wá sí ibà nípa ọ̀ máa yọ mí kó torí wòlíì ńlá ni wọ́n.
Wòlíì ńlá ni wọ́n, ṣùgbọ́n wọ́n wá sọ pé kó lọ fẹnu rẹ̀ jẹ́wọ́.
Kí lọ fẹnu jẹ́ pé kí gbogbo àtọ́ ní tí bá Ọlọ́run ò pè tó nípa Ọlọ́run ń pò òun tó jẹ́ ìṣẹ́gbẹ́ òkùnkùn.
Intermaṣere tó bá di ọjọ́ Sátidé,
Bẹ́ẹ̀ ni, ọ̀la.
Sátidé ọ̀la,